Àwọn alákòóso àti adarí ìjọ gbajúgbajà ìjọ aláṣọ funfun ní Celestial Church of Christ, CCC, tí wòlíì Samuel Bílẹ̀wù Joseph Ọ̀ṣọ́fà tó jẹ́ olùdásílẹ̀, wọ́n ti fẹ́ gbé ìgbésẹ̀ ńlá o lórí ọ̀kan pàtàkì lára àwọn wòlíì ìjọ náà, ìyẹn wòlíì Marcus Tibetan, tí ó sì jẹ́ pé ó ṣeé ṣe kí wọ́n fòfin de Marcus Tibetan kúrò nínú ìjọ Celestial, kí wọ́n sì ní kán kéde ẹ̀ gẹ́gẹ́ bí wòlíì tí kìí ṣe ara ìjọ Celestial, lórí awuyewuye ńlá tó máa jáde nípa bàbá náà lórí ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe, èyí tó ti sọ̀rọ̀ sí olóògbé SBJ Ọ̀ṣọ́fà àti ẹni tó jẹ́ olùdarí ìjọ Celestial lásìkò yìí tó tún jẹ́ ọmọ olóògbé Ọ̀ṣọ́fà, ìyẹn wòlíì Emmanuel Mobiyina Ọ̀ṣọ́fà, àti ẹni tó jẹ́ àbúrò ẹ̀ tó jẹ́ alákòóso àgbà fún ìjọ olú ìjọ Celestial tó wà ní Kétu ní ìpínlẹ̀ Èkó, ìyẹn wòlíì Ọlátọ̀ṣọ́ Ọ̀ṣọ́fà. Nínú fọ́nrán fídíò kan tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, ìní wòlíì Marcus Tibetan ni ló máa ti sọ̀kò ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn adarí ìjọ Celestial pé ìmọ̀ tara wọn nìkan pọ̀. Ó ní irú wòlíì Mobiyina Ọ̀ṣọ́fà tó jẹ́ ọmọ wòlíì Ọ̀ṣọ́fà kò tọ́ lẹ́ni tó yẹ kó máa ṣe adarí ìjọ Celestial. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé wòlíì Ọlátọ̀ṣọ́ àbúrò ẹ̀, ó ní ó bá ẹ̀fàn lábàtà ló yọ̀bẹ tì. Ó ní kì í ṣe irú wọn ló yẹ kó máa darí ìjọ Celestial. Wòlíì Tibetan tó wá dúró sórí eléyìí, ó mà tó yẹ̀yẹ́ wòlíì Ọ̀ṣọ́fà. Ó jẹ́ kó di mímọ̀ pé bí wòlíì Ọ̀ṣọ́fà náà ṣe fi ìmọ̀tara ẹ̀ nìkan bó ṣe fi ba ti Celestial jẹ́ ni. Ó ní lásìkò tí bàbá náà fẹ́ kú, dípò kó gbé agbára lé ẹni tó jẹ́ igbákejì ẹ̀ wòlíì Bàdà lọ́wọ́, ó ní ṣe ni bàbá náà kò fẹ́ gbé ilé Bàdà lọ́wọ́, tó jẹ́ pé ó di mímọ̀ pé ẹ̀mí mímọ́ ni yóò yan ẹni tí yóò gba ipò lọ́wọ́ òun, nítorí pé kò fẹ́ kí Bàdà kí ó ṣe olórí lẹ́yìn ẹ̀. Wòlíì Marcus Tibetan tó jẹ́ kó di mọ̀ pé ìmọ̀tara nìkan ni ló ṣekú pa wòlíì Ọ̀ṣọ́fà. Ó náà ti jíṣẹ́ fún pé kó má lọ síbi tó ń lọ ní ìlú Ìbàdàn tó ti ṣàgbákò ikú ẹ̀ tó ní ìjàmbá lọ́nà. Ó ní ṣùgbọ́n wòlíì Ọ̀ṣọ́fà ó ló fẹ́ lọ ganu sí i. Ó ní òun àtàwọn ọmọ ègùn iná máa jọ ń rìn kiri, àwọn nìkan ló kó sẹ́gbẹ̀ẹ́, tó sì ní àwọn náà ni ló wà nù mọ́tò tí ó ti níjàmbá tó padà gba ẹ̀mí ẹ̀. Ọ̀rọ̀ ló mà di ariwo ńlá àti inú bí àwọn ọmọ ìjọ mímọ́ tí wọ́n fa ìbínú yọ, tó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló ń ṣépè fún wòlíì Marcus Tibetan nínú àwọn ọmọ ìjọ Celestial. Bẹ́ẹ̀ ló jẹ́ pé wòlíì Ọlátọ̀ṣọ́ Ọ̀ṣọ́fà náà lọ gbé ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ lọ́sẹ̀ yìí, nígbà tí gbajúmọ̀ olórin ìjọ Celestial ní àjíhìnrere Ṣẹ́gun Ajídára tí wọ́n pè sí ìjọ wòlíì Marcus Tibetan, tó sì lóun ò ní kọrin bẹ́ẹ̀ nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ yẹ̀yẹ́ Ọ̀ṣọ́fà, tí wòlíì Ọlátọ̀ṣọ́ Ọ̀ṣọ́fà tó sì lọ gbé ọ̀rọ̀ náà sórí ẹ̀rọ ayélujára tó pe wòlíì Marcus Tibetan ní wòlíì èké, tó sì kan sára sí Ajídára bí ó ṣe lọ kọrin níbẹ̀. Ṣùgbọ́n báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn àgbààgbà ìjọ Celestial wọ́n ti ń ṣèpàdé lórí ọ̀rọ̀ ọ̀hún, ó sì ṣeé ṣe kí wọ́n fòfin de wòlíì Marcus Tibetan nínú ìjọ Celestial.